Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Kọlọ́run má pa náà fẹ́ kárìírí bára wa ṣe ọ̀nà pé ọjọ́ ajé, ọjọ́ tó ṣe pàtàkì fún gbogbo mùtúmùwà ni, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Wọ́n ní pé ọjọ́ Monday kò ní gbàgbàkúgbà, kì í ṣe kó nìkan náà gbàgbàkúgbà, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ní tó jẹ́ pé gbogbo àgbáyé gan wọ́n ti ń darapọ̀ mọ́ báyìí. Ajé òkúkú nísọ̀ kó ó máa fi lé gbogbo wa ṣe ibùgbé, a máa fi ọ̀tún ká owó, ọwọ́ àlàáfíà ká owó pẹ̀lú àlàáfíà. Tówó náà bá dé, àá lò ní ìrọ̀rùn, nítorí pọ́n ní pé ìrọ̀rùn ló bá dé. Owó tí Ọlọ́run bá fún ni, kò sẹ́dàkẹ́dà kan tó lè gbà á. Àwa ní sáré owó ká sọ ẹ̀mí wa nù, ká ṣàfọkànbalẹ̀. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Kíni Ká Ṣàlàyé lónìí, ọjọ́ ajé, ọjọ́ ayé tó jọjọ́ kejì, ọjọ́ kẹjọ nínú oṣù kẹjọ 2022. Mo tún ti ń gbà àwọn àtẹ̀jíṣẹ́ kan tó ní pé, hey, Ọlọ́run o, 080822022. Ẹ̀yàn pé àwa ọmọ Nàìjíríà a ní àwọn ọ̀nà láti máa fi tá ti máa ń ṣe àwọn a máa jẹ́ kí ẹwà ká máa bu ẹwà kún àwọn ọjọ́ kọ̀ọ̀kan àti bá ṣe máa ń bára wa sọ̀rọ̀. Yorùbá má dùn púpọ̀ o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ ló ń kí n pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ wa tó dé. Àlàáfíà kọlà bá yín bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti rẹ́rìn bẹ́ẹ̀ ni àríjì báyìí lọ́jà rẹ ní abala títí ẹ òpin ọ̀sẹ̀ tó kọjá nígbà tí mo sọ pé èmi pẹ̀lú ọ̀nàrẹ́bù mi àfẹ́mútàun, kì í ṣe pé afẹ́mútàun lọ ṣe tí ò tọ́, afẹ́ lọ ṣe kíni, afẹ́ lọ jẹ gbáládùn. Ara àgbáládùn tá a jẹ òun náà la tún fi ṣe kíni, la fi gbé ọ̀kan lára àwọn tí wọ́n mọ̀ nípa ìgbáládùn eré orí ìtàgé. Tó bá tàkókò náà màmá já yín sí. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí, a ní pé ká tẹ̀ fi nǹkan ìdùnnú, nǹkan ayọ̀ ká fi kíra wa. Eléyìí ló máa jẹ́ kí n kí kidneys. Ọmọ mi ni, ṣùgbọ́n ó jẹ́ ọmọ brọ́dà mi. Ọmọ mi ni, ṣùgbọ́n jẹ́ ọmọ brọ́dà mi. Ìyẹn ta ni ọmọ mi Ẹwàdé Amidat Ọlábọ̀dé. Ọjọ́ Sátidé ọlọ́jọ́ bíi bébì mi, ẹ̀rí ẹ̀rí tó ra múra bí tí kíni nítorí alásàlátù. Ẹ láti kékeré náà ní láti kékeré báyìí ni mọ̀lẹ́ ti ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Kì í ṣe mọ̀lẹ́ nìkan ló ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀ láti kékeré. Kìrìsìtẹ́nì gan wọ́n ń kọ́ ọmọ wọn ní wàsádùúrà ó rọ̀ owó lẹ̀ka gbàdúrà. Bákan náà tó ń kọ́ ní pé bàbá wa ti ń bẹ ní ọ̀run, wọn wá dúró lórí ìyẹn ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi. Bákan náà tó ní pé Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn tó ń gbógun tì wá pátápátá, Olúwa gbógun tì gbogbo wọn. Ẹ mọ́ kí ọmọ mi Amidat Ẹwàdé Ọlábọ̀dé. Ẹwàdé lèmi máa ń pè wọ́n láìka orúkọ yẹn gidigidi. Ẹwàdé Princess Ẹwàdé Amidat, àti mọ ìbẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè kankan nu wò ní mọ òpin ẹ̀. Bó ṣe wá ń lé lọ́jọ́ orí síbẹ̀ ló máa ló ní bùkún, ọlá, ọgbọ́n, ìmọ̀ àtòyé. My baby girl, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Bákan náà ni wọ́n tún kí bàbá mi yìí, ìyẹn Ọ̀túnba Ọláyínká Alálàdé. Hey, Ọ̀túnba Ọláyínká Alálàdé jẹ́ alága fún ẹgbẹ́ òṣèré TAMPAN, àwọn ẹ̀dà àgbà, àwọn ẹgbẹ́gbẹ́ elders, wọn alága àwọn elders, àwọn òṣèré ìṣòro ìtàgé ni fẹ́ pè ní àbí fọ́nrán àgbéléwò, ó dá gbogbo ẹ̀ náà ni tíátà, kí náà ń pè náà, movie, tíátà and movie kìíní kan ṣá. Wọn ní alága àwọn àgbẹ̀ àgbà náà, ẹgbẹ́ náà. Bàbá mi Ọláyínká Alálàdé, mo kí i pé Ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Bóyá yẹ pé ẹ fi nǹkan ọjọ́ ìbí ẹ̀yin nìkan lẹ dá jẹ, torí wà tó láti wà níbi títọ́ mọ́ mi, ẹ wá rántí láti jù sí wa. Ó dáa náà, àbínú, ẹ má pè wá ní corporate alágbe, ẹ bá pè wá bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má pè wá bẹ́ẹ̀. Ẹ ní iléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé láti ń kí bàbá wa yìí Ọláyínká Alálàdé pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí ètò ẹ̀ṣẹ̀ ní ọjọ́ Sátidé tó kọjá yìí, pé àlàáfíà ilé ẹ̀ tó kù lọ́jọ́ ayé yín, ẹ nílò nínú ìnira, ẹ nílò nínú ìdààmú, ẹ nílò nínú ọ̀fọ̀, ṣùgbọ́n ẹ lò nínú àlàáfíà, àìkú ti ṣe baálé ọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ẹ wá fọwọ́ pa owó ẹ fẹ́ rí gidi obì wọn lọ́ba náà sọ bẹ́ẹ̀ fún, ṣùgbọ́n balẹ̀ yín náà láàyè tìyín ní ipò tí Ọlọ́run tó yín sí, ọgbọ́n àti ìmọ̀ àti òye tí Ọlọ́run fi fún yín, lágbára Ọlọ́run á tún máa lékún ni. Àwọn ọmọ tó wá kó sí yín lẹ́yìn tẹ́ ń darí, lágbára Ọlọ́run kankan ò ní jábọ́ lọ́wọ́ yín, àwa náà à ní jábọ́ lẹ́yìn yín. A kú ayọ̀ ọjọ́ ìbí bàbá wa Ọláyínká Alálàdé, ọjọ́ Sátidé lẹ́yìn náà ṣọjọ́ ìbí títí yín náà. Happy birthday to you, ìgbà ọdún ọdún kan ni. Àwọn méjì tí mo kí iná nìyẹn jàre. Mo kí ọmọ mi, my kidneys, Ẹwàdé Amidat àti Ọ̀túnba Ọláyínká Alálàdé, àwọn náà ṣọjọ́ ìbí ní Sátidé tó kọjá yìí. Wọ́n á ń kí àwọn míì tó yẹ pé wọ́n jẹ́ tiwa náà lórí ètò yìí. Tó bá dàkókò náà a máa fi tó yín létí. Ẹ jẹ́ ká lè lágbára ká lọ wo nǹkan tó ní fún wa lókè lọ́hùn, torí n ta fẹ́ pẹ̀pẹ́ lè ní ó dàbí pé ara tèmi gan wà lọ́nà. A ní ká tiẹ̀ fi nǹkan ẹ má sọ pé torí ọjọ́ ajé ẹ̀kí la wá gbé wa. Ẹ wo ohun tó wà ń lù ú, téèyàn bá káyà sókè ìjọ lọ́mọ jẹ́ kéèyàn parẹ̀ kí ọlọ́jọ́ tó dé. Ẹ jẹ́ ká lè lágbára ká wo nǹkan tán ní fún wa. Tí bá padà dé, àwọn ìròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa, àwa sọ ní ṣókí ṣókí ṣókí, àwa tọ́ka yín síbi tẹ̀ ti lè rí kàlákà gbádùn. Ojú wòye yín náà sí nǹkan tá a bá sọ, ẹ máa sọ fún wa. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, ìyẹn Instagram ni o, Facebook ni o, àti kẹ́ni YouTube wa. Ẹ máa kàn sí wa. Ẹ bá ṣe à ń kàn sí wa, ṣe aago kan wà ń bẹ̀ báyìí, ọ̀fẹ́ ni, ẹ kàn subscribe sí. Ẹ bá ti subscribe sí, ọ̀fẹ́. Ẹ bá tí wọn náà fẹ́ gbowó lọ́wọ́ ẹ, tẹ́ wọ́n gbọ́ subscription báyìí, wọ́n ti mọ̀ pé yé owó ni, kì í ṣòwò. Ẹ ṣá subscribe, ẹ tẹ̀. Ẹ bá ti tẹ̀, kẹ́ mọ̀ tẹ̀lé wa, káwa náà mọ̀ tẹ̀lé yín, wọ́n mọ̀ tẹ̀lé Ọlọ́run bá Elédùmarè, Ọlọ́run bá ọba Àjíkẹ́, ọba Àjíkẹ́. Ẹ jẹ́ ká lè lágbára Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú, ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ààrẹ wa Muhammadu Buhari ó kọjú ọ̀rọ̀ sí kéne, ó bínú lórí ìṣekúpa àwọn èèyàn kan ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ṣekú pa àwọn ọmọ orílẹ̀-èdè Niger bíi mẹ́fà ni wọ́n ṣekú pa, pẹ̀lú àwọn ọlọ́pàá mìíràn òun ni wọ́n ṣekú pa. Ìṣekúpa yìí ńgbà tó wáyé lọ́sẹ̀ tó kọjá, nígbà tó máa fi di ọjọ́ Sátidé, ọ̀rọ̀ tó ti ẹnu ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àgbà lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo fún ààrẹ wa Muhammadu Buhari, òun ló fi iṣẹ́ ààrẹ jẹ́ fún wa lórí bí bàbá ṣe kanjú, bó ṣe fajúro, bó ṣe bínú, bó ṣe faraya lórí bí wọ́n ṣe pa àwọn ọmọ Nìjẹ́ẹ̀ mẹ́fà yìí. Ìpakúpa ni wọ́n pa wọ́n, wọ́n tún gé wọn lórí, àti àwọn ọlọ́pàá náà. Bàbá bínú gidi ń tó pè ní ọ̀nà tó yẹ pé kì í ṣe ọ̀nà tí ó dá tó bójú mu rárá. Ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀, kí mi tẹ́ àfẹ́ máa pè ní pé mẹ́hẹ̀ mọ́, ó porúkú, ó polúkúrú mọ́ṣú, kò fi bẹ́ẹ̀ yé, ó dà pé kò fi bẹ́ẹ̀ yé àwọn tí wọ́n wà tọ́rọ̀ ààbò tó kàn wọ́n, ó dà pé kò fi bẹ́ẹ̀ yé wọn. Bàbá yìí ń sọ pé gẹ́gẹ́ bí iṣẹ́ tí ààrẹ fi rán wọn, ó ní pé kán rí dájú pé wọ́n mú àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, kí wọ́n sì fi imú wọn dánrin, kán fi ojú wọn ba ilé ẹjọ́. Wọ́n wá kàn sí gbogbo àwọn olórí agbègbè yẹn, community leaders, àti àwọn adarí ẹ̀sìn mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni o, wípé kí wọ́n má gbàgbé láti tẹ̀síwájú nípa gbígbé ṣe ìgbélárugẹ fún àṣà àti ẹ̀sìn wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà tí wọ́n fẹ́ fi gbé wọn ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n ní ojú ìwòye ẹ̀yin aráalé, ó dàbí pé wọ́n kàn sí wọn pé Kí wọ́n pààrọ̀ kán pààrọ̀ bí wọ́n ṣe ń bá wọn ará agbègbè wọn sọ̀rọ̀, kí wọ́n sì pààrọ̀ bí wọ́n ṣe ń ṣe wàásù nílé ìjọsìn, kí wọ́n yé máa sọ yìí pé ká gbẹ̀san ni, ká gbẹ̀san ni. Nígbà tí Ọlọ́run bá sọ pé òun lọ́ba ẹlẹ́san, ẹ̀ṣẹ̀ wo lèèyàn bá ṣẹ̀yàn tó sọ pé ikú ló máa fi san ẹ̀san fún wọn? Yàtọ̀ sí yẹn, wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí ààrẹ orílẹ̀-èdè Niger. Wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí wọn, wọ́n sì tún ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo àwọn ẹbí ọlọ́pàá, àwọn tí tó pàdánù ẹ̀mí wọn nínú ìdojúkọ tí ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti tí ẹ̀mí wọn tó ti fẹ̀mí wọn ṣòfò, wípé kí Ọlọ́run ọba nìkan tó ń tuni nínú kó bá wa tù wọ́n nínú. Ààyè tí àwọn ẹni fi sílẹ̀, àlàfo náà, Ọlọ́run ò ní jẹ́ kán mọ̀, Ọlọ́run ọba á bá wọn dí i. Lórí ọ̀rọ̀ tí àwọn tí ó ń ṣe ọ̀rọ̀ ṣekúpani ní ìlà oòrùn tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ó nìyẹn. Ṣé wàá ti rí sí pé ó dàbí pé ọ̀rọ̀ pé wọ́n ṣekú pani ńsìn, ó fẹ́ dàbí pé kì í ṣe agbègbè kan ló dojúkọ ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí? Tá bá ní ká tún wò ó, ó dàbí pé ó ń sún láti òkè ọya lọ sí apá abẹ. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn kọ̀ọ̀kan tó tẹ̀ wá lọ́wọ́, hey, terrorist attack 16 military bases in 18 months, kill 750. Àwọn èèyàn bíi 750 ló ti pàdánù ẹ̀mí wọn látàrí ìdojúkọ tí àwọn agbésùmọ̀mí adúnkokò mọ́ni, pàápàá jùlọ àwọn kan tó ń pera wọn ní ISWAP. Wọ́n bá ti lọ tán wá dojúkọ military base wa, ìgbà míì wọ́n á lọ, wọ́n á wá ṣe fúnra ara wọn. Ìgbà míì wọ́n á pàdé àpò pọ̀, wọ́n á lẹ̀dí àpò pọ̀ mọ́ta ní àwọn tó ń pera wọn ní Boko Haram. Wọ́n á lẹ̀dí àpò pọ̀ láti wá ṣe ìjàmbá yìí. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà. Tá bá ní ká kà ní méní méjì, omi máa pọ̀ ńlẹ̀, ó máa pọ̀ tí ìwọ̀n ìṣẹ̀lẹ̀ yìí máa pọ̀ lóríṣiríṣi. Torí tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ń kà á, nígbà tí wọ́n sọ pé 16 military bases, a lè má lè dárúkọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, kakọ́ sọ ibi tí ọ̀rọ̀ yìí ti jáde. Níbi ọ̀rọ̀ yìí jáde níbi course 30 of National Defence College. Ibẹ̀ ni bàbá Muhammadu Buhari náà ti sọ̀rọ̀ yìí jáde. Àwọn gangan kan náà lọ síbẹ̀ o. Boss Mustapha òun ló lọ sọ̀rọ̀ náà níbẹ̀ níbi ayẹyẹ náà, ìyẹn ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Kakọ́ kí n tó tẹ̀síwájú, kó fẹ́ béèrè béèrè kan. Ó ṣe jẹ́ pé tó bá jẹ́ àwọn bíi agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ ò kí ń lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé kó lọ òkè òkun ni wọ́n fẹ́ lọ ṣẹ́ kan, àwọn náà máa lọ bẹ̀. Ẹ̀yin náà wò ó dáa náà. Economy summit tó yẹ kí vice igbákejì ààrẹ lọ, àwọn náà lọ. Àwọn náà lọ. Tó bá jókè òkun, wọ́n jẹ́ pé Nàìjíríà defence o, àwọn kọ̀ọ̀kan wá pé ààrẹ yóò fẹ́ fara rọ bàbá yà ti àwọn ọmọ iṣẹ́ lọ síbẹ̀. Ó dáa bẹ́ẹ̀, wọ́n delegate náà ni, nǹkan tó dáa náà ni. Ká wá tẹ̀síwájú nípa nǹkan tí wọ́n sọ. Boss Mustapha jẹ́ secretary, ó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀. Wọ́n ní pé àwọn ìdojúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òkè ọya ló ti wáyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òkè ọya ló ti wáyé. Ní ọdún 2022 yìí, six major, àwọn ìdojúkọ mẹ́fà tó ṣe gbòógì ló ti wáyé ní àwọn ìpínlẹ̀ bíi márùn-ún sí mẹ́fà. Borno wà ń bẹ̀, Kaduna wà ń bẹ̀, Katsina wà ń bẹ̀, Burotu, Taraba, Niger ó wà, Niger State ó wà ń bẹ̀. Ẹ má tún wá gbàgbé Abuja mọ́ checkpoint Zuma Rock ní àkópẹ́ àti ẹ̀yìn tó ṣẹlẹ̀ ní agbègbè Kubwa ní kòpẹ́kòpẹ́ nínú oṣù keje, tí ẹ̀bẹ̀ náà ti dúnkokò mọ́ pé àwọn fẹ́ wá jí ààrẹ, àwọn máa jí ààrẹ gbé, àti El-Rufai pọ́n máa jí wọn gbé, máa kidnap wọn. Kò pẹ́ tán sọ̀rọ̀ yẹn ní ìdojúkọ ẹ̀ wáyé ní Àbújá. Ọlọ́jọ́ mélòó síra wọn lọ́nà tó ṣẹlẹ̀ ní Zuma Rock tó ti lọ dojúkọ àwọn ọlọ́pàá. Ìyẹn ní July 28 náà dojúkọ ti Zuma Rock. July 28 ni wọ́n dojúkọ ti Zuma Rock.
Ọ̀rọ̀ wa ń bọ̀ ń bọ̀ báyìí o, ọ̀rọ̀ sì máa débẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń kọminú lórí ọ̀rọ̀ pé wọ́n dojú kọ àwọn ẹ̀ṣọ́ ológun wa. Ṣèbí eégún ló máa ń mú ẹgba tó máa ń fi ń lé àwọn èèyàn ń sìn o. Ọ̀rẹ́ gan ti wá pàdé, ó ti wá yí padà báyìí, ṣe ló lè bẹ̀rẹ̀ sí ń lé eégún? Ọlọ́mọdé àárín tí ò dáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn tẹ́rọ́rìstì bá wá, wọ́n á kàn wọ́n á lọ, wọ́n á ṣe, wọ́n á yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n á fi nǹkan kan lẹ̀. Tó bá dún gbà bí wọ́n ti ń sáré káàkiri gírígírígírí ni wọ́n máa sọ pé àwọn làwọn ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n sì wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n wá ń dojú kọ, wọ́n ti wá gbé ìjà bá wa nínú ilé gangan báyìí. Àwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ti ń bá ń gbàjọba nímọ̀ràn. Ṣé láì pé ṣe ni ìjọba kọ́ ti ọgbọ́n yín sáwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn sọ. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ní kán gba machineries láti òkè òkun, pé kán sanwó fún wọn. Machineries tán ní kán gbà yìí, àwọn ìjọba tó kúrò lórí àlééfà yẹn, ìjọba ààrẹ Goodluck Jonathan, ó gbégbèsè yìí. Wọ́n gbà tó máa di táwọn eléyìí débẹ̀, ààrẹ wa Muhammadu Buhari bá tó rán jẹ́ general ni náà bá gbégi lé pé àwọn ò lè mọ náwó ẹ̀ẹ̀mejì, ṣe báwọn ní àwọn ẹ̀ṣọ́ ológun, ẹ̀ṣọ́ aláàbò. Ṣùgbọ́n ẹ̀ṣọ́ ológun, ẹ̀ṣọ́ aláàbò tẹ́lẹ̀ ní kí lẹ kó fún wọn tán fi ń jà, tán lè fi jà? Ṣé wọ́n ní nǹkan tí ó lè ṣe alamí kó tó di pọ́n gan máa gbégbèsè lọ́bẹ̀? Irú àwọn military base tí wọ́n lọ dojú kọ, tí wọ́n lọ, tí wọ́n ń pa sójà, ètò tí ẹ̀ ṣẹlẹ̀ kan tí ẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé bí bá a ṣe ń sọ yìí gan, wọ́n sọ iye sójà tó kú bẹ̀, wọ́n sọ iye sójà, wọ́n sọ iye tó kú bẹ̀, wọ́n pè sọ pé sójà, wọ́n sọ iye tó kú bẹ̀, wọ́n lè sọ jáde torí àwọn tó kú ó kọjá, ó gan tí ọ, ó kọjá àfẹnusọ. Tabaníkà tó ní méní méjì láti ọdún 2021, wọ́n ní 18 months àbí 18 months láti 2021 sí àkókò yìí, ní May 10, ìyẹn 6 Brigade military tó wà ní Jalingo, wọ́n dojú kọ àwọn tó sì ṣiṣẹ́ náà. Wọ́n ní àwọn ní Islamic State West African Province, ISWAP. Wọ́n sọ pé àwọn làwọn wà ń di ìdojúkọ èyí tó ṣẹlẹ̀ ní May 10 tí 6 Brigade military tó wà ní Jalingo, wọ́n làwọn wà nídìí, àwọn gangan náà wà nídìí ẹ̀. Nígbà tó di April 4, April 4 ṣáájú ìgbà yẹn náà, military base tó wà ní Poliwa, Kaduna, ní Bini Road, Birnin Gwari Local Government tó wà ní Kaduna, ìdojúkọ wá síbẹ̀ náà. Nígbà tó tún máa di èyí tó tún wá ṣe gan tí ọ, ìyẹn ní ti multinational military base ní Doron Baga, Kukawa Local Government ní Borno State. Ìyẹn ní 2021, ìyẹn náà ṣẹlẹ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀, ó dà kú dẹ̀ bí èmi gan ti lọ kọlu ibẹ̀ náà, ṣùgbọ́n àkọ́kọ́ yẹn ó lágbára, ó ṣẹlẹ̀ ní ọdún, ó tún ṣẹlẹ̀ ní 20, ó ṣẹlẹ̀ ní 2021 yẹn ò lè púpọ̀, ṣùgbọ́n nígbà tó di kò pẹ́ pẹ́ tó ṣẹlẹ̀ ní kò lẹ́yìn ìgbà yẹn, ìyẹn le díẹ̀. Ètò ṣẹlẹ̀ náà ní military base ètò wà ní Government Day Secondary School, Shifada, ní Jibia Local Government ní Katsina, ìdojúkọ náà tún wá síbẹ̀. Nígbà tó máa di April 2021, Borno attack. August 2021, wọ́n attack wọ́n dojúkọ Defence Academy níbi tí àwọn ó dàbí pé kán lọ bá ẹ nínú ilẹ̀ àárẹ̀ gangan, kíyàn tó wá bẹ́ẹ̀ pé wá ń bí àní mo nǹkan tèmi ni. Èyí tó tẹ̀ ṣẹlẹ̀, wọ́n pa wọ́n ṣàwọn èèyàn léṣe, wọ́n kidnap kan àti ẹ̀mọ́ kókó báyìí, àṣàwọn kan kidnap ọ̀gbẹ́ni kan, Major Christopher Datung, wọ́n kidnap yẹn. Àmọ́ bíi tí ọ̀rọ̀ yẹn àṣà gbọ́ díẹ̀ díẹ̀, àṣà tún gbọ́ kankan mọ́. Ṣé yẹn nìkan wá ní tabaníkà máa kà ní méní méjì, omi mọ̀ pọ̀ nú àmọ́. Gẹ́gẹ́ bí ìwádìí tó wá jáde àti ìròyìn tí wọ́n kọ jáde fún wa lórí àwọn ìdojúkọ àkọlù àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ ológun àti tí ọlọ́pàá yìí, àwọn kan ní pé ohun tó fà á tí wọ́n ṣe ń dojú, tí wọ́n fi ń borí, ìtorí gbà míì tán bá wá, wọ́n máa borí àwọn máa apá àwọn ẹ̀ṣọ́ ológun wa ò ní ká wọn, wọ́n á ṣiṣẹ́ láabi yẹn, wọ́n á dẹ̀ lọ. Wọ́n ní tó fà á ní pé nǹkan tó ń sọ ní taríkà ni pé ìkíní, àwọn tí wọ́n ń fún wọn ní àwọn alámí àtàwọn tó yẹ kó lọ jà yẹn, àwọn tó wá fún wọn ní intelligence report àtàwọn tó yẹ kó lọ attack, wọn ṣiṣẹ́ papọ̀. Oníkàlùkù kan ń ṣe, wọ́n sọ̀rọ̀ àwọn lọ́mọ ọ̀wọ̀, Tó ń yọ fòfòfò káàkiri, bóyá oníkálukú fẹ́ gboríyìn lọ́wọ́ rẹ̀. Wọ́n ní pé eléyìí jẹ́ nǹkan tó léwu. Ara nǹkan tí wọ́n sọ lélẹ̀. Wọ́n tún wá sọ kinní kan pé irinṣẹ́ tí àwọn ẹ̀ṣọ́ ológun wa ń lò, ó ti pẹ́. Ó dà pọ̀pọ̀lọpọ̀ tán ní bẹ́ẹ̀. Ìgbà tí bàbá wa Muhammadu Buhari fi jẹ́ general ni tán fi wà nínú iṣẹ́ ológun kan tó rìtáyà, òun ni wọ́n ojú ọ̀nà tó ń fi ojú wo àwọn agbègbè tí ìdojúkọ yìí ti ń wá, bíi pé à ṣèbí bẹ́ẹ̀ yẹn ni ibi tí wọ́n fojú 1970, 1980, 70 kó tó di pọ́n gan di ààrẹ ológun, adarí ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fojú pé ibi yẹpẹrẹ yẹn, bóyá wọ́n fojú kékeré wò. Wọ́n mọ̀ pé a ti wà ní kíni, ayé ọ̀làjú, advanced technology ó ti wà, tó yẹ pé ibi tí ọ̀tá bá wà gan bá wọ́n lè mú jáde ṣó, wọ́n lè rán nǹkan tó máa rán sí ibi tó wà ṣó, kan ṣe nǹkan tó máa ṣe sí i. Wọn àti ìmọ̀ yẹn, wọn àti ìmọ̀ lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn owó tán wá ń kó fún state, kí náà ń pè náà? Wọ́n ní security vote, security vote. Kí làwọn state fowó security ṣe? Àmú ìjọba tó ń kó owó security fún state, ṣé kìí ṣe pé wọ́n fi pààlà àbí wọ́n fi mọ̀ọ́mọ̀ wáyè láti mọ̀ ṣe kí láti mọ̀ kó jẹ? A lè sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣókíṣókí díẹ̀ tó yẹ pé àwọn èèyàn sọ, òun náà la sọ yìí. Tẹ bá fẹ́ kàlákà gbádùn, ọ̀rọ̀ pọ̀ náà, òwe kọ́bọ̀ eléyìí ṣe ìwé kọ́bọ̀, àwọn gbọ́dọ̀ ta gbogbo ìròyìn ní wa ń kọ́bọ̀ ọlọ́mọ jẹ́ kéèyàn ṣọ́ọ̀tì. Wọ́n tó lẹ́sẹ̀ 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 ni láti fún odidi 18 months iná fi tó lọ́wọ́ ọ̀wọ́ tẹ̀léra wọn, àti tí lágbájá sọ àti tí tàmẹ̀dù sọ, ohun tó ń sọ làwọn yan akànyàn lérèfé fún lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká délé agbára, tí a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ máa bá a bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Awuyewuye tán ti dálẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún tó kọjá yẹn, àwọn ẹ̀ka ti àwọn tó ń tẹ̀lé Wike, pé kí àsọyé ọ̀rọ̀ tó wà, kí ìjókòó láti ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú PDP nínú ìbò 2023 kò tó wáyé, àfi kí ìkíní Iyorchia Ayu tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú àpapọ̀, alága ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn national chairman, wípé ó gbọ́dọ̀ yẹ̀bá lórí àga tó wà. Tẹ́bá wo náà, àwọn adarí ẹgbẹ́ mẹ́ta ló wá látòkè ọ̀yà. Ìdí náà fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí wọ́n ti gbé ààrẹ fún wọn ní gúúsù, ní south, ní southern part, ní ẹ̀yà ìsàlẹ̀ ń bí, tó yẹ pé ibẹ̀ náà làárẹ̀ tiwa tó máa díje ọmọ òye, ibẹ̀ ló ti wá. Kò lè ṣeé ṣe kó jẹ́ pé national chairman ibẹ̀ ló ti wá, north ló ti wá, board of trustee chairman north ló ti wá, ààrẹ ọmọ òye tó ń máa ṣojú ẹgbẹ́ wọn náà kó tún wá láti north. Wọ́n wá láwọn ọgbà. Ní báyìí o, bàbá wa Ọlábọ̀dé George, àwọn náà ti wá fẹnu kò gẹ́gẹ́ bí ẹlẹ́nu lọ́rọ̀ láti ìsàlẹ̀ ń bí, pàápàá jùlọ ní South West, ìwọ̀ oòrùn. Wọ́n ní pé àwọn náà faramọ́ kí Ayù kó bọ́lẹ̀ lórí àga. Wọ́n wá ní pé kí wọ́n pe ìpàdé pàjáwìrì, kí wọ́n yan èèyàn láti ìsàlẹ̀ ń bí, bóyá máa yàn láti South West ní àlè sọ àbí South South. Wọ́n ní tó máa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣe é sọ nìyẹn. Wike ní láìsí yẹn kò sọ̀rọ̀. Àwọn èèyàn, àwọn kan tẹ̀ sọ nítorí pé bàbá wa Àtíkú Abubakar kò fi Wike jẹ igbákejì tó lọ mú ẹlòmíì ni. Àwọn ọmọ bóyá torí Wike ò sọ jáde, àwọn èèyàn náà ń sọ, àwọn kọlà sọ. Nígbà tọ́rọ̀ dẹ̀ ti wá lọ báyìí, ètò tó dà bẹ́ẹ̀ ni pé kí bàbá wa Abubakar ó gbọ́dọ̀ kọwọ́ bọ̀wé pé sáà kan, ọdún 4 péré ló máa lò. Wọn àti ẹ̀ tí sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ṣùgbọ́n nǹkan tó sọ ni pé láàárín ọjọ́ 7, bàbá wa Àtíkù àti bàbá wa Wike, wọ́n ní àwọn máa yanjú aáwọ̀ tó wà ní ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ jẹ́ ká lọ sí tó ń ṣẹlẹ̀ ní ti ASUU. Tí ASUU ni pé wọ́n ní òtítọ́ kò sí nínú ọ̀rọ̀ tó ń tẹnu Kẹ̀yàmù jáde. Ṣódẹ́kẹ́ òun ló sọ eléyìí o. Ó ní pé inú òun ò dùn nígbà tó ń gbọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí Keyamo tó ṣe, Festus Keyamo tó jẹ́ mínísítà ti ìpínlẹ̀ fún Labour, tó sọ lórí ẹ̀rọ móhùnmáwòrán kan ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ló dùn ún pé ẹni tó pèrè ní àjèjàgbara, activist, human rights activist, tó wá bọ́ sórí afẹ́fẹ́ ló wá sọ pé ìjọba ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n béèrè fún. Ó wá ní kán béèrè lọ́wọ́ ẹ̀ wípé èwo níjọba ti ṣe nínú ẹ̀. Ó yànnà ní àwọn ní ṣé revitalization fund for universities ni wọ́n ti yan, wọ́n ti filẹ̀ ní, àbí earned academic allowances for the staff of universities níjọba ti ṣe ni ṣe, àbí ti white paper ti visitation panel to universities òun náà ṣe, deployment of the university transparency accountability system for the payment of the salaries of the 2029 20 2009 ASUU federal government agreement èyí tí wọ́n ń fà oníṣẹ́ yẹn náà ti ṣe ni. Ilé àwọn aṣojú lawmakers, àwọn aṣojú ṣòfin, wọ́n ṣáà àti àwọn government official gbogbo ni wọ́n ní tí ó sọ ni wọ́n ń béèrè lọ́wọ́ Keyamo. Reply to Keyamo's claim, National President of ASUU, Professor Emmanuel Sodeke, ló ń sọ eléyìí fún àwọn oníròyìn, àwa oníròyìn ní ọjọ́ Sunday wípé gbogbo ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni ń sọ, kò sí òótọ́ ọ̀rọ̀ ń bẹ̀. Ẹni tó ló ń kàwé, tó ló ń mòfin, lọ́ọ̀yà, legal profession, tó wà jẹ́ legal profession tó wà ní ṣé máa túmọ̀ òfin ni? Àwọn kan ń ṣòfin, àwọn kan túmọ̀ òfin, legal department, legal ya, àwọn amòfin ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Ṣé kò mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ ni ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ? Ó ní kó jáde kó wá sọ èyí tíjọba ti ṣe níbẹ̀, pàápàá jùlọ èyí tí ò tiẹ̀ nílò ọ̀rọ̀ owó lọ́wọ́ rárá rárá nínú rárá, ipò èwo náà ti ṣe. Ìjọba lòun ò lówó, òun ò lówó, ṣùgbọ́n wọ́n lè fi ẹ̀bùn tó tó 1.14 billion worth of vehicle naira, ₦1.14 billion worth of vehicles fún government officials ní Niger Republic. Èló ni àwọn èèyàn wa ń béèrè fún? Wọ́n ní kò sówó, kò sówó. Owó tí wọ́n ń rọ́ sí ọ̀rọ̀ security, àrò ààbò táàsì rójútu ẹ̀, owó rẹ̀ máa ṣe owó rẹ̀ kì í máa ṣe owó kékeré. Ìbéèrè ńlá fún gbogbo àwọn ará ilé tẹ̀ ń wò mí báyìí. Ẹ ọ̀rọ̀ ìjọba àti ASUU, wọ́n wá sọ kinní kan, wọ́n ní tí ọmọ wọn bá wà nílé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tàbí tó ọmọ wọn bá wà ní public university kankan, ìkan náà àwọn universities wa tó jẹ́ ti ìjọba, bóyá ìpínlẹ̀ ni o àbí tàpapọ̀, ipò dá wọn lójú pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe wọn à ní ṣe. Ṣùgbọ́n ọmọ yìí tí ò bá lọ sí private universities lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ yìí lè wà lókè òkun, ìbáà jẹ́ Benin Republic ló ti lọ ṣe, ìbáà jẹ́ Ghana, kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe. Wọ́n ní ohun tó fà á nìyẹn tó fi di pé wọn kò bí ara sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀kọ́. Ó dàbí pé wọ́n ti wá gbé ìgbésẹ̀ báyìí láti pa ẹ̀kọ́, ètò ẹ̀kọ́ ti yunifásitì gẹ́gẹ́ bọ́n ṣe jẹ́ kí ti primary àti secondary kó dẹnu kọlẹ̀. Wọ́n fẹ́ máa gbé fún ara wọn gẹ́gẹ́ bí private, aládàáni lè fẹ́ máa ṣe nìyẹn. Tó èmi kọ́ mo sá o, ẹni tó fẹ́ mọ̀ túmọ̀ tó fẹ́ kàgbà kàgbádùn pẹ̀, tó fẹ́ mọ̀, kó fẹ́ kà síwájú sí i tàbí fẹ́ mọ̀ sí i, kó ṣàtàwọ́ síwèé ìròyìn á kà lákàgbádùn. Èmi náà faramọ́ nǹkan tí bàbá wa sọ, Emmanuel Ṣódẹkẹ́, Professor Ṣódẹkẹ́, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun, àtàwọn tẹ́jọ́ ń ṣe papọ̀, Ọlọ́run àkú fún yín ṣe. Àwa náà ń tì í lẹ́yìn o àti ẹ̀dákẹ́. Ẹ jẹ́ ká lè agbára tí bá máa padà dé. Èmi pẹ̀lú bàbá mi kan lájọ máa pẹ̀kẹ́ lọ́rọ̀ lórí kíni. Ẹ wo, ẹ jẹ́ apara wa lẹ́rìn, ẹ jẹ́ relax ní ọjọ́ ajé, àbí owó máa wá wá wá, ọ̀nà tó fi máa wọlé ní là ń bá bọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ àfọkànbalẹ̀ tó owó náà bá dé alẹ́ lóní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú òṣèlú, pàápàá jùlọ àwọn tó ń pè ní alárìnjó. Ẹni kí ló ń jẹ́ alárìnjó? Ok, tó bá dé ẹ máa mọ nǹkan tá à ń sọ. Ẹ kú kàlẹ́ lẹ́dẹ̀ẹ́jalẹ̀ jàre ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí délé agbára kí wọn kan tí Precious ní fún mi ń bẹ̀. Ẹ ṣé púpọ̀ bẹ̀ ṣe ń bá wa bọ̀.
Mo sọ fún kí tó lọ sílé agbára, mo lémi àti bàbá mi lájọ máa kọ́ wọrin wọlé lórí kíni ọ̀rọ̀ eré orí ìtàgé, eré oníṣe, báwo ló ṣe ń lọ káàkiri lórílẹ̀‐èdè àgbáńlá ayé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lákòótán ẹ̀ láàrin àwa Yorùbá. Ẹ wo, àgbọ̀jẹ̀ ni wọ́n. Mo sọ, mo ní bàbá mi, àbí tá bá fẹ́ sọ nípa eré orí ìtàgé, ibo náà ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ibo la bá dé, ibo la wá ń bá a lọ? Ẹ má jẹ́ kí n sọ púpọ̀ jù nínú ọ̀rọ̀, nítorí pé àwọn tó mọ̀ nípa ẹ̀ gangan, tó ń pè lẹ́ni tó bá mọ ojú òbí ló kún pabì, àbí tó mọ ojú ògùn ló ń pabì nírè, wọ́n wà ní agodo pẹ̀lú mi. Àwọn tí ń bá mi takùrọ̀sọ kó tó di pọ́n gbé wá sórí afẹ́fẹ́, wọ́n tẹ̀lé mi kí àwọn dáadáa pé mi ìyá pé àwọn kan lé àwọn wọ́n ní wọ́n ń jowú. Ẹ wò, afẹ́ṣe tíátà lórí Ká Sálàyé lónìí ọjọ́ Friday ni. Bàbá bá mi kára lé pé wọ́n ká sàn, kẹ́ ẹ bá mi dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo ilé o, ẹ káàsán o, ẹ kú déédéé wòye o, àdúrà wa gbà o.
Àmín. Orúkọ wọn ni Alàgbà, ṣé kí n bá yín dárúkọ yín nàbí?
Ẹ kẹ́ ẹ fẹnu ara mi sọ.
Ẹ fẹnu ara yín sọ.
Orúkọ mi ni Pa Tèmítọ́pẹ́ Ọpẹ́yẹmí Adéwùnmí, ẹni tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Asákòkò One.
Asákòkò One. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀, kí ni ìtumọ̀ Asákòkò One gan? Kí ló borúkọ yẹn dé?
Ẹ nítorí pé wọ́n ńgbà tí à ń ṣeré orí ìtàgé, mo ní ìyàwó kan. Ìyàwó mi yẹn, tó bá ti dé meeting, a ní Asákòkò ń bọ̀ o. Ṣe mọ̀ pé wọ́n ní mú mi fún late comer? A ní ìyàwó mi ti jíṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ mi náà ni mi kọ́ débẹ̀, màá ní à Tóyìn bọ̀ o.
Asákòkò, ẹ ṣe kí ni ìtumọ̀ Asákòkò?
Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ti mọ̀ ìpá wa méjèèjì àwa compatible. Wọn á ní Asákòkò àti kòkó ẹ̀ Lọ́jọ́ máa gbẹ.
ló máa gbẹ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Tèmítọ́pẹ́ Travelling Theatre ni mò ń lò, ṣùgbọ́n nígbà tí wọ́n dẹ̀ ti fún wa ní Asákòkò yẹn, torí pé ó ti wọ́n àti mọ̀ pé wàá jíṣẹ́ yẹn kejì ẹ̀ kẹ́ ẹ mọ̀, wọ́n fi ní Asákòkò pẹ̀lú kòkó ẹ̀ wọ́n jọ máa, àwọn èèyàn ló fún wa lórúkọ yẹn tó pé à ń fira wa
Ọlọ́run máa ṣe wo, Ọlọ́run máa ṣe wo. Àṣé tipẹ́tipẹ́ ni ọ̀rọ̀ pé ọkọ àtìyàwó tí wọ́n bá mọwọ́ ara wọn dáadáa, wọ́n jọ máa rìn pọ̀, wọ́n dẹ̀ máa jọ pẹ́pẹ́pẹ́. Wọ́n ní pé Alárìnjó lórúkọ kìíní àwọn eré orí ìtàgé táwọn tán fi bẹ̀rẹ̀. Ìyẹn la fẹ́ pẹ̀kẹ́lù lórí pé ibo ni eré Alárìnjó yìí ti bẹ̀rẹ̀ gan.
Ẹ ṣe rí orúkọ Àrìnjó yẹn, ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn egúngún.
Masquerade.
The masquerade. Àwọn egúngún tó máa ń ní flower lórí báyìí, tó máa ń jẹ́ aṣọ àwọn alábala, tó máa ń pẹ̀ṣà, tó ti yé yín, àwọn ni wọ́n máa ń ṣe eré yẹn fún àwọn èèyàn. Tó bá ti ń ṣeré, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwò, àwọn èèyàn wò. Ìgbà tó yá, àwọn èèyàn náà wá bẹ̀rẹ̀ sí í ṣe.
Bí wọ́n yí àwọn egúngún yẹn ṣe ń ṣe nígbà yẹn.
Báwọn Egúngún yẹn ṣe ń ṣe débi wípé tẹ bá fẹ́ ṣe kò mọ́ sìn, tẹ bá pe èèyàn kó wá pa yín lẹ́rìn, àwọn èèyàn á bọ́ síbẹ̀, wọ́n á ṣeré lọ́tún, wọ́n á ṣeré lósì, wọ́n á ṣọkọ, wọ́n á ṣèyàwó, wọ́n á ṣọmọ, bíi bí ìgbà tá à ń ṣe dance drama. Ìmíì wọn ò ní sọ̀rọ̀, ìmíì wọn á sọ̀rọ̀, ìmíì action. Ọ̀dọ̀ àwọn egúngún ló ti bẹ̀rẹ̀. Àwọn egúngún tí wọ́n máa ń pẹ̀ṣà, àwọn ni wọ́n ń pè ní àrìnjó, torí àwọn náà máa ń káàkiri tí wọ́n máa ń jó, wọ́n á jó báyìí, wọ́n á dẹ̀ sọ̀rọ̀, wọ́n á ṣeré.
Ẹni pé ìgbà tẹ́yìn náà bẹ̀rẹ̀ Alárìnjó Theatre Group ní Ní ṣé egúngún lẹ́yìn náà fi bẹ̀rẹ̀ àbí báwo lẹ́yìn ṣe?
Ẹ ṣé. Ó ti- Yorùbá làwa ń sọ ńgbà yẹn. Ojú ẹ mọ̀ pé ojú ńlá lójoojúmọ́ ni. So àwa ti di àti wá di àti sọ di iṣẹ́ nígbà yẹn. Gbogbo nǹkan, ẹ mọ̀ pé gbogbo nǹkan ló máa ń dúró lọ́tún lọ́tún sí mi. Ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀, a máa ń ṣeré orí stage ijó tí wọ́n máa ní ẹ wò dé èèyàn ẹ jẹ́ nìkan, wọ́n máa ní jáde wá ò jáde wá, jáde wá ò ọ̀gá wa, kò wá fún wa lóòrìn, kò wá dá wa lára yá. Ṣe mọ irú bẹ́ẹ̀? Àwọn náà jáde, èmi náà jáde, máa kọrin, máa lu yálù, àwọn èèyàn àjò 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 àjò.
Ìgbà yẹn tí ìdá group yín lẹ̀ gbọ̀ngàn kan darapọ̀ máwọn.
Nígbà yẹn. Group ní mi tí pé ìgbà tí èmi join ní group, Dúró Ládépọ̀ ni mo join.
Dúró Ládépọ̀.
Dúró Ládépọ̀ Travelling Theatre.
Travelling Theatre, àwọn kan náà pè ní Òṣùmàrè àbí?
No, Dúró Ládépọ̀ dá dúró ni.
Ó dá dúró.
Ó dá dúró ni òun ní òun ṣe mọ̀, òun travelling theatre ni. Ṣùgbọ́n tá a bá lọ́dọ̀ àwọn ọ̀gá wa gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún wa wípé egúngún ló dá eré lẹ̀, òun ni mò ń sọ yìí. Àwa ò débẹ̀ báyìí egúngún, but nígbà tẹ́mi máa join ní wọn, mo lọ straight sọ́dọ̀ wọn ni. Wọ́n bá ní òkè pé mo ní láti train, wọn ò ní fún mi lówó, màá kàn máa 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 ń kọ́ṣẹ́ yẹn, wọn ò ní fún mi lówó bẹ́ẹ̀.
Ẹ̀kan tẹ̀lé wọn nípa ìkọ́ṣẹ́.
Tó bá di oṣù kẹta, máa san gbogbo owó oṣù mẹ́tẹ̀ẹ̀ta yẹn, nítorí pé ẹlòmíì kò ní ṣoṣù kan tó ti máa sá lọ.
Tó máa sá lọ.
So wọn ò dẹ̀ ń fẹ́ kéèyàn máa wá kó máa ṣalamí ní gúrùpù wọn, kó tún máa lọ gúrùpù míì.
Kó tó lọ máa ṣòfófó.
Máa lọ ṣòfófó. Ìtorí ẹ̀ ni wọn ṣe ń fún wọn lówó wá ní tẹ́bí bá pa Á lọ.
á lọ.
Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣe nǹkan Bébí bá ń pa, ó gbọ́dọ̀ mọ ohun tó ń ṣe ni.
á dúró tì í.
So ìdí ẹ̀ ní láti gbà yẹn òun ni àti
ẹ ti ẹ ti ṣiṣẹ́ yẹn lọ. Ọmọ ẹ, àwa fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ jẹ́ ká kọ́ pé kí n tó tẹ̀síwájú lórí ìbéèrè tí mo béèrè, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó báyìí. Alárìnjó tí wọ́n ń sọ yìí àti ibi tó ti bẹ̀rẹ̀, ìgbà tẹ́yìn darapọ̀ mọ́ wọn, ǹjẹ́ ẹ rí nǹkan tí wọ́n ń ṣe ńgbà tẹ́yìn darapọ̀ tó jẹ́ pé ńgbà tẹ́yìn wá dá dúró, ẹ wá yí padà?
Ah, èèyàn ò gbọ́dọ̀ yí padà bẹ́ẹ̀, nítorí wípé ọ̀gá lọ̀gá máa máa jẹ́, àyàfi kẹ́ẹ̀kan kò tẹ́ ẹ̀ sọgbọ́n ní àsìkò tiwa yẹn.
Kẹ́kàn ṣàtúnṣe díẹ̀ pé.
Àsìkò kò sí, nítorí pé eré orí ìtàgé traditional òun làwa ṣe. Ó Ìyàtọ̀ máa ń bẹ.
Báwo ló ṣe, kí ni ìyàtọ̀ ẹ̀? Kí ni ìyàtọ̀ ẹ̀ pẹ̀lú ìtàrí sí?
Tẹ́ ẹ bá dábúlé nísìn, ẹ wo nǹkan fi ń jẹun bẹ̀, ẹ wo nǹkan fi ń jẹun lẹ́kọ̀ọ́. Irú aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, wọ́n lè ṣàì má wọ̀ lábúlé. Ó jẹ́ bùbá ọ̀tọ̀, ìró ọ̀tọ̀ náà máa wọ̀. Ìmíì náà tó jọkùnrin, ṣòkòtò ọ̀tọ̀, ẹ̀wù ọ̀tọ̀, fìlà ọ̀tọ̀.
Láti ẹ̀ ti padà síbẹ̀ báyìí, wọ́n ti ń wọ̀ káàkiri ní gbogbo náà.
So ẹ wo Orú yẹn bó ṣe wà nìyẹn, ibi tí ìyàtọ̀ wà nìyẹn. Then èdè, ẹ tún gbọ́dọ̀ kọ́ èdè tẹ́ ẹ máa fi sọ̀rọ̀. Ọ̀dọ̀ ọ̀gá tiwa, traditional drama làwa ń ṣe.
Eré ìbílẹ̀ pọ́nbélé lẹ́ ń ṣe.
Eré ìbílẹ̀ Pọ́nbélé. Ká gbọ́ history ìlú kan ká ṣe, ká gbọ́ history ẹnìkan ká ṣe, òun làwa ń ṣe lọ́dọ̀ ọ̀gá tiwa.
Bíi pé
Bàtà náà dẹ̀ dàgbà, ta kúrò lọ́dọ̀ wọn, ìbẹ́ wọn ṣe ń ṣe yẹn gan làwa náà ṣe ń ṣe tiwa.
Ẹ máa ń ìtàn ìlú kan ẹ fi ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú mú bàbá ẹ jẹ, nígbà tẹ́yìn ti bẹ̀rẹ̀, ìtàn ìlú wo lẹ ti fi ṣe eré? Bóyá nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ àbí látìgbà tí ẹ wà lọ́dọ̀ ọ̀gá yín?
Ẹ ṣe ìtẹ̀mí fi bẹ̀rẹ̀, ìtàn abúlé ìyá mi.
Níbo níbẹ̀?
Tìgbó Ọ̀gàn.
Ìgbó?
Tìgbó Ọ̀gàn.
Tìgbó Ọ̀gán.
Ní ẹ bá dé Fọ̀, ẹ máa máa lọ bí ẹni lọ ọ̀nà ẹ fi ìyànà kó kàlẹ̀, ẹ máa lọ Tìgbó Ọ̀gàn straight. Òun ni níbẹ̀ ni mo ti wá ṣe ìpàtẹ asákòkò yẹn gangan gangan, tí mo mú kòkó, mo sá á lẹ̀ báyìí.
Ẹ wá jókòó tì í.
Mo wá mú ẹgbàá dání, mo wá jókòó tì Lórí ẹ.
Fún kínni? Kí ló fẹ́ jẹ kòkó?
ìfẹ́ kí jẹ́ ni kó máa dínkù.
Ṣé eṣin lè jẹ kòkó kó dínkù ni?
Ẹ ṣe bẹ́ẹ̀.
Afẹ́ṣeré tíátà lónìí.
Ń pè léré Nìyẹn.
Afẹ́ṣeré tíátà lónìí lórí Ká Sálàyé.
So nígbà tí mo wá mẹ́gbàá dání, tí n bá ti rí eṣin kan tó bá dé, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ó dẹ̀ jẹ́ nú òrùn. Ìyàwó mi wá jáde wípé, "Ah ah, bàbá yìí, Ọlọ́run má jẹ́ ó para ẹ̀ lórí owó." Mo ní, "Kí ló dé? Ṣé ohun tí mo ń sálẹ̀ yìí kó má gbẹ ni?" Á gbé kúrò nú òrùn, kó o bọ́ sẹ́gbẹ̀ẹ́. Àfìgbà tó gbówó ìyọ ṣá wípé asákòókò àti kòkó ẹ̀
wọ́n jọ máa gbẹ ni. Ṣé tí wọ́n ti ṣàlàyé ẹ̀ fún yín sí ẹ̀yìn ara lé ẹ̀yin ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́ bíi tèmi báyìí, wípé òwe tá à ń gbọ́, tá a kàn ń pa, tá a kàn ń jù bó ṣe wù wá, pé asákòókò pẹ̀lú ẹ̀ ló máa gbẹ. Wọ́n ní pé àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ti fi ṣe bíi eré táwọn èèyàn ti rí pé ẹni tó jókòó ti kòkó gan báyìí, ó mẹ́gbàá dání, lòrùn dẹ̀ ń pa bí nǹkan míì, tó bá jókòó síbẹ̀ látàárọ̀ di Tóòrùn wọ̀.
Di ìgbà tó rùn wọ̀. So tó bá yá, màá dìde, màá lọ mú kòkó yẹn. Màá fọwọ́ kó jọ báyìí, màá fún sókè báyìí, màá tún spread ẹ̀ báyìí, màá tún nà ọ́ lẹ̀ pẹ̀lẹ́pẹ̀.
Ẹ tún kó jọ.
So màá tún mú ẹgbàá dání. Obìnrin yìí tún lọ ní ó da ẹ wá jẹun. Mo ní lọ gbóúnjẹ mi wá kí n máa jẹ.
Lẹ bá tún jẹ inú òrùn bẹ́ẹ̀.
N bá tún gbóúnjẹ báyìí, màá tún jẹ nínú òrùn bẹ́ẹ̀.
jẹ.
Mo sanwó, mo ṣe gbó wá ní, "À, ìwọ ọkùnrin, ọlọ́mọ ẹ̀ kò para ẹ̀." Mo ní, "Kí ni pípa ń bẹ̀? Ṣé mo sọ fún ẹ, mo rojọ́ fún ẹ wípé ó ní mí lára ni? Ẹ̀hẹ́n, o ṣáà fẹ́ káwọn ẹran jẹ kókó ìṣá."
Ó dẹ̀ fẹ́ kí àwọn eṣin bá ń jẹ ìtókù. Mo ṣáà mi gbàdá ni. Ìgbà tí ò jẹ́ ń gbádùn, mo ní tó bá tún ti jáde lẹ́ẹ̀kan sí, màá nà.
Ẹ̀ nà.
Màá nà kó jẹ́ kí n
Kì í ṣe ṣinṣin nìkan lẹ́fẹ́ bá wí.
So kó jẹ́ kí n dry kòkó yẹn kó gbẹ. Ibẹ̀ ni mo ti gba àṣà kòkó àti kòkó ẹ̀. Ọ̀dọ̀ àwọn èèyàn ti ń sọ nítorí èmi àtìyàwó mi, tá a bá dé meeting, màá fi iṣẹ́ ẹ̀jẹ̀ kó máa sanwó late comer.
Wọ́n ti ń mọ̀ díẹ̀díẹ̀.
Tèmi náà bá débẹ̀, màá fi iṣẹ́
Ah, ẹ ti ń dọ́gbọ́n sí i. Corruption ti wà lọ́jọ́ ti pẹ́ o.
Ẹ̀nà wa ní àṣà kòkó àti kòkó ẹ̀ àti gbọ́ ẹjọ́ o. Wọn ní kí ló dé tó fẹ́ jíṣẹ́ ìyàwó ẹ̀, òun náà ló ń bọ̀ yẹn àbọ̀dà ẹ̀ kò létí, mo ti fẹ́ jíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
So àwọn èèyàn ni wọ́n kó wá sọ di.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Ìgbà tẹ́ ẹ̀ ṣe ń gbà yẹn, ó dàbí pé ẹnu kò nígbà tẹ́yìn bẹ̀rẹ̀, ẹnu kò, pàápàá jùlọ ní irú àwọn eré kọ̀ọ̀kan táwa ti wò ń gbà yẹn, bí irú Ògbórí Olẹ́mọ̀ṣọ́, ó dàbí ìtàn náà fi ṣe. Ẹnu dà pé ẹnu kò láàrin àwọn òṣèré ńgbà yẹn. Ṣùgbọ́n láyé òde òní, bẹ́ẹ̀ni wọ́n ní bí àǹtí ilé kan bá tí ò bá ní tẹnu wọn bá kò, wọ́n ṣetán láti túká ni. Láàrin Alárìnjó pé ṣe ń sọ̀rọ̀, ẹnu yín kò ń gbà náà, ṣùgbọ́n gbà tí ó wá di pé ń tẹ̀síwájú, ó dàbí pé àfi bẹ́ẹ̀ rí ìbáṣepọ̀ tó dán mọ́rán, pàápàá jùlọ nípa ìtàn tẹ́ ń sọ. Irú ìtẹ̀sọ́nsìn ẹlẹ́ẹ̀fi sọ ìtàn ìlú màmá yín, àfi bẹ́ẹ̀ rí àwọn orú nǹkan bẹ́ẹ̀ nínú eré àwọn táwọn wà yìí.
Ẹ ṣiṣẹ́ rí Owó ni, owó ni kẹ̀kẹ́ ẹ̀yìn rere. Ìgbà tèmi kúrò lọ́dọ̀ ọ̀gá mi tí mo dá tèmi lẹ̀, mo fẹ́ ṣe ìtàn kan fún wọn ní Channel 8. Nígbà yẹn, mo ní kán mú 900,000 wá.
Kí Channel 8 fún yín lówó?
Kan fún mi lówó kì í ṣe. Nígbà yẹn, wọ́n fáwọn èèyàn ní zero 250 àbí nǹkan. Mo lé mi ò lè ṣe, full length drama ni mo fẹ́ ṣe. Wọ́n ná sí 500. Mo ní mi ì lè ṣe torí mi ì lè run out short, nítorí pé mo fẹ́ produce n tó dáa fún wọn, tó dẹ̀ máa fún mi ní.
Ṣé àwọn náà pè ń pé kẹ́ ẹ wà bẹ́yìn lẹ lọ bá wọn?
No, àwọn nígbà yẹn wọ́n máa ń pè wá. Tá a bá ti lọ ọbẹ̀, wọ́n á pè wá gbà ẹ fún wa lérè kan tó fáyín kan wọ̀nyí báyìí, á dúnàdúrà. But èmi wá sọ fún pé èmi ní full length play kan tó fa kíkì, tó jẹ́ pé tẹ́ ẹ bá wò ẹ́ mọ̀, torí ọ̀dọ̀ ọ̀gá tí mo ti kúrò kì í stage manage nǹkan, á ṣe bó ti yẹ kó rí nu. Ẹ jẹ́ kí n fún yín lẹ́, tẹ́ ẹ bá wo Òṣùmàrè tíátà nígbà ayé ẹ̀, ọkọ̀ ìyá Rainbow, ọ̀dọ̀ ọ̀gá mi ló ti kúrò, ọ̀gá mi ló kọ́ iṣẹ́. Lérè Pàyímọ́, ọ̀dọ̀ ọ̀gá mi ló ti kúrò. Bí story ọ̀gá mi ṣe rí, òun ni story ọ̀gá Lérè Pàyímọ́ rí, òun náà ni ti Òṣùmàrè tíátà ní. Àwọn tó ń ṣeré nìyẹn. Ṣó ti yé yín? Yàtọ̀ sí mò ń bọ̀, kí ni ṣe é kẹ̀ nǹkan ṣeré.
Eré yẹn gbọ́dọ̀ ní storyline, ó gbọ́dọ̀ ní ìtàn, ibi tó ti bẹ̀rẹ̀, àárín, Báwo, ibo ló fẹ́ parí sí, báwo ló ṣe fẹ́ jẹ́, kí ló yẹ ọ̀nà àbáyọ.
Ẹ ṣe kó mọ̀, kó mọ̀ Ẹ ṣe. Bẹ́ẹ̀ ni a ti ń ṣe tiwa. Ọ̀dọ̀ ọ̀gá mi, ẹ̀ kàn lè débẹ̀ kó kàn bẹ́ gíjà sí kínní. Wọn á kọ́kọ́ train yẹn, wàá máa dá ṣe play fúnra rẹ̀ nínú yàrá ẹ̀. Tó bá jọ́dọ̀ wọn ló ń gbé, torí ò lè mọ part tán lè ní kó ṣe. Ó dẹ̀ gbọ́dọ̀ good in everything, in all this part. So ibi tá a bá ti ṣe mistake, a máa pa àwọn ọmọ wọn kéékèèké ń gbọ́ nínú bí èyí ò ṣe, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, kí ni wọ́n tún wí lọ?
Eré yín kan nìyẹn ò bẹ́ẹ̀ yóò ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ọ̀gá wa, bí èyí ò ṣe, Àjàgún ńlá, ọba mọ̀rọ̀, ọlọ́fàmọ̀jọ.
Ibo gbogbo àwọn tẹ̀ ń darúkọ ẹ̀ wá ń sìn?
Ẹ àwẹ̀, eré ọ̀gá ni.
Eré ọ̀gá ni.
Eré ọ̀gá ni.
Ha!
Wọ́n ti ṣèkánú ẹ̀ ò, Mọ́remí Àjàṣorò. Wọ́n ṣe ọ̀fẹ́, wọ́n ti ṣe tán, ti gbé síta.
Wọ́n ti gbé sí.
Wọ́n ti gbé sí.
Yàjóyàjó.
Mo ti wò nínú program kan tó ti yé yín náà. Ẹyọ kan sì nìyẹn. Rí àwọn òun rush torí wọ́n mọ iye tó cost wọn.
Ṣé àwọn ọmọ wọn náà ṣe ni àbí àwọn?
Àwọn Mọ́remí èyí tó jẹ́ ìyàwó ọ̀gá pẹ̀lú àwọn ọmọ wọn tán bí tẹ́lẹ̀.
Tán mú.
Ọmọ wọn kan ló ṣe part ẹ̀yìn lérè pa ẹ̀yìn part Dúró Ládìpọ̀.
Dúró Ládìpọ̀.
Ọmọ wọn kan náà ló ṣe part Mọ́remí. Ìyá kan sọ storyline tó ti yé yín. So Bó ṣe jẹ́ nìyẹn, nítorí pé iṣẹ́ wọ̀nyí, owó ló ń cost.
Ẹ̀ ń sọ nípa owó, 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 owó.
Ẹ ṣe.
Ṣé àwọn tẹ́ ń ṣe ara yín, àpò ilé nígbà tẹ́ ní iléeṣẹ́ móhùnmáwòrán kan kò lè sanwó fún yín, ṣé wàá tẹ̀síwájú láti ṣeré yẹn? Tẹ́ pẹ̀lẹ́ tẹ̀síwájú àlẹ́ ṣe rówó yẹn kó jọ?
Ẹ ṣe, mi ò ṣe eré yẹn mọ́.
Ẹ ṣe mọ́?
Mi ò ṣe mọ́.
Ìtàn yẹn wà ń bẹ̀ báyìí.
Ó wà ń bẹ̀, ó ń jayé ọba ń kùn ni.
Ìbádà kẹ́kọ̀ọ́ lẹ̀ o.
Ẹ máa gbọ́ mọ́ ẹ ṣe rí ìdí ẹ̀ ni wípé kí èèyàn tó lè ṣe historical film, ó nípa ńlá. Ẹ wò Gbórí Ẹlẹ́mọ̀ṣọ́, tẹ́ ẹ bá wo fíìmù yẹn bí tẹ́ ẹ ti ń wọ̀, ẹ̀yin gan àti máa mọ cost ẹ̀. Ẹ kọ́kọ́ wo costume Ẹlẹ́mọ̀ṣọ́ náà, ẹ wo costume Lérè Pàímọ́, ẹ wo àwọn abúlé yẹn, ẹ wo àwọn orin wọn tí wọ́n kọ, ẹ lè fi wé kínní.
Láti
Bẹ́ẹ̀ náà ni ọ̀gá mi ṣe ń ṣiṣẹ́ gan-an ní Lérè Pàímọ́ ṣe. Lérè Pàímọ́, àwa bá lọ́dọ̀ ọ̀gá wa ni, àwọn ló dàbí manager. Step tí wọ́n tún yàtọ̀, ọ̀gá manager, bíi manager ni a lè pè wọ́n, torí àwọn ló next sọ́gà, manager dẹ̀ ló next sí ọ̀gá gangan tàbí ìyàwó ẹ̀. So irú àwọn yẹn rọ́wọ́ mú nǹkan bá sọ, àṣẹ ní àṣẹ gùn. Ẹ gbọ́dọ̀ bá wọn bá ní ọ̀gá Lérè Pàímọ́ ń pè ẹ́, à wà á ti máa gbọ̀n. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ pé wọ́n ní ọ̀gá Ládìpọ̀ fẹ́ rí ẹ.
Ọ̀gá fẹ́ rí ẹ.
Ẹ́ ayé o, mo rántí ìjọ kan tí a máa, àwa tá a wà nísàlẹ̀, a máa ń lọ wo tẹ́lì lókè.
Ṣé ọ̀dọ̀ wọn lẹ̀ ń gbé ńgbà yẹn?
Ọ̀dọ̀ wọn là ń gbé. Ẹni tán bá kọ́kọ́ gbà bẹ́ẹ̀ yẹn, á gbọ́dọ̀ wọn tí kì í ó ní occasion kan fi ń gbà yàn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń sanwó ojúmọ́ fún àwa kan, wọ̀ owó oṣù. So nígbà tí kò sówó lọ́wọ́ wa, àwa fẹ́ lọ yáwó, ká lọ yáwó lọ́wọ́ ọ̀gá, kọ́gà yá wa lówó yẹn sódà tó bá di month end á yọ.
Parí oṣù wọ́n lè Yọ ọ́.
Gbàgbàgbàgbà, ẹnì kìíní gòkè, ó fẹ́ lọ. Nígbà tó débẹ̀, ọ̀gá ní, "Yes, can I help you?" Ó dà, mo wá wo tẹ́lì ní sá. Kò lè sọ ohun tí
Ó bá wá ìbẹ̀rù wà láyé ìgbà náà.
ó kàn wọ sitting room ni, ó dẹ̀ jókòó ń wo tẹ́lì, ebi dẹ̀ ń pa. Ìgbà tó kan èmi, èmi wá wà sálẹ̀, mò ń retí àwọn tó lọ kán tán. Mo kàn gòkè ní pápápá, ó ní, "Ọmọ Èkó, kí ló ń fẹ́?" Ní ebi ń pa mí, mo fẹ́ yáwó ni, mo fẹ́ yáwó. Ìgbà tí àwọn yẹn rí i pé mo sọ̀rọ̀, Làwọn náà wá dìde wá ní, "Ẹ̀hẹ́n, kí ni?
Nana wá dìde.
Ẹ jókòó yín, ẹ máa wo tẹ́lẹ̀."
Ọ̀rọ̀ wa dàbí ara tẹ́lẹ̀ yáṣọ ẹ̀tù.
Ẹ ṣe. Ọ̀gá wa ní kí n lọ bá ìyá Mọ̀rìmí pé wọ́n á ṣètò fún mi, á dẹ̀ kọ́lẹ̀. Èlò náà mo fẹ́ yá sílẹ̀ kan àbọ̀.
Owó dé àǹgbà náà.
So bí mo ṣe lọ gba owó yẹn nìyẹn tí mo bọ́ ọ̀tà báyìí, alámọ̀lámọ̀ ìpè mo gbowó.
Ó mọ̀ pé gbowó. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ńgbà tó wo Nàìjíríà dá, ńgbà Nàìjíríà ń yá MFM ní owó ṣáájú ìgbà náà ni. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí, bàbá. Ẹ̀kọ́ àtúntò látàárọ̀. Ní ìgbà tí àti wá bọ́ sí ìpele tá a wà yìí, pàápàá jùlọ ń pẹ̀rẹ̀ oníṣe ẹ̀kọ́ sọ pé ọ̀rọ̀ owó, ṣé ọ̀rọ̀ owó náà ló fà á tó fi di pé ìmúra, ọ̀rọ̀ owó náà fi ń sọ ìtàn tó kàn wù wọ́n? Ṣé náà ló bá dé bí ìmúra tó dá wọ aṣọ tó ń wọ̀ láyé òde òní gan, ó dà ipò fẹ́ wọn ju tó ń wọ̀ láyé ìgbà náà lọ? Ṣé ìwọ náà ló fà débi ìmúra, òun náà ló fà débi pé ẹ wo fíìmù míì báyìí, tẹ bá wò ó láàárín ìṣẹ́jú tó yẹ ẹni wọ̀ láàárọ̀, wọn láàárọ̀ ni ó jáde, tó máa fi dalẹ́ òun náà ló máa wọ̀, tó máa fi ìjọ́ kejì, bóyá ìyá ń jẹ́ àbí nǹkan kan ni, ìjọ́ kejì á ti bọ́ sínú owó. Ṣé kílẹ̀ rò pé ó mú wọ́n bá dé ibi tá a bá dé?
Ẹ ṣe rí, bàbá Ògúndé sọ nǹkan kan nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ fídíò fíìmù.
Nígbà ayé wọn.
Nígbà ayé wọn, ó ní ẹ má jẹ́ ká ṣe fídíò fíìmù yìí, analog àti inverter bí nǹkan là ń ṣe gbẹ. Ó ní àwọn èèyàn yìí àbàjẹ́ àgbàǹgbà yẹn, àwọn tó ń ṣe wọ́n ṣàbínú, wọ́n ṣe bàbá òkúkú, ó ti mọ̀ pé tòun ní tòun, wọn ṣá lè gba tòun lọ́wọ́ òun.
Mo ṣáà ń mo èmi ń fi òye gbé ọ̀rọ̀ bàbá yẹn. Ṣé ẹ rí àwọn tó ń kówó lẹ̀ fún wa, tán bá dictate fún wa la máa ṣe.
Irú eré yín tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn sẹ́ ló wà nù yóò gbé
Irú eré tèmi fẹ́ ṣe yẹn.
Èló lẹ fẹ́ tẹ bá sọ pé bàbá Sákòókò wà nù eré tẹ a gbọ́ tẹ sọ yẹn o, afẹ́kẹ́ wá ṣe fún wa.
Màá ní kan fún mi ní 3 million.
Péré?
Ní ìsìn.
Nísìn péré.
Bẹ́ẹ̀ ni, torí pé standby oníyàálù gbọ́dọ̀ wà, standby generator gbọ́dọ̀ wà, àwọn alágogo gbọ́dọ̀ wà. Wọ́n tó bó jẹ́ ọ̀sẹ̀ 2 ni máa lò, wọ́n máa wà pẹ̀lú mi.
Tọ́lẹ̀ máa jẹun sí lọ́rùn.
Àwọn tán dẹ̀ máa Máa jẹun, tán dẹ̀ máa mú.
Ẹ̀yin náà lè máa fún wọn lóúnjẹ àbí lára owó tẹ́ bá fún wọn náà máa fi máa tọ́jú ara wọn.
Lágbára Ọlọ́run. Ó ti o. Àkókò oúnjẹ ọ̀tọ̀, iṣẹ́ ọ̀tọ̀. Àwọn kan wà tẹ́ máa ṣe agreement pẹ̀lú wípé n bá ti fún yín lówó yín, ẹ̀yin lẹ nira yín o, àní kan má wọ̀rí. Ẹlòmíì kẹ̀dẹ̀ nìyí, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ fún wọn ní half payment, tán bá parí iṣẹ́, ẹ balance wọn. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé bí kàn ṣe sí méjì mẹ́ta Wọ́n máa lọ.
Kàn máa lọ.
Àwọn yẹn lè dúró jẹun, bẹ́ẹ̀ náà dẹ́ gbọ́dọ̀ sùn. So tá a bá máa wo gbogbo nǹkan wọ̀nyí, owó ló ń kó lọ. Tá a bá fẹ́ ṣe palace míì, palace míì ń worth 500,000.
Ṣé ètò ẹ máa fi ẹ ní aṣọ
Ẹ máa design. Àwọn ẹni tẹ́ rí yẹn ti wọ́n. A máa gé ẹni míì ní size frame. Tá a bá fẹ́ kékeré ní ìyọ́nsìn, a máa gé báyìí ni. Àwọn set designer wà tó ń ṣe yẹn lọ́tọ̀.
Ṣé gbogbo yẹn náà ló ń kówó?
Òun ló ń kówó lọ. Òun ló ń kówó lọ. Ìlẹ̀kẹ̀ ọrùn oríṣiríṣi ni.
Àmọ̀ pínlẹ̀kẹ̀.
Tọwọ́ oríṣiríṣi ni.
Ẹ torí ẹ̀ka abala tí ẹ̀yàn láàyò nínú eré orí ìtàgé, òun ló yẹ kó fẹ́ dàbí pé ó fẹ́ owó òkè fẹ́ lọ sókè díẹ̀.
Ó lọ sókè. Kì í ṣe pé ní tí mo yàn traditional lèmi like ni mò ń ṣe jù. Kì í ṣe pé a kì í ṣe Ẹ bẹ́ẹ̀ ni.
Eré àṣà àti ìṣe. Ìtàn ìlú, bó ṣe bẹ̀rẹ̀.
ìtàn ìlú, Ìtàn ìbílẹ̀.
Ìtàn ìbílẹ̀.
Tó ti yé yín, ká kíyàn láàárọ̀ kùtùkùtù ní èdè Yorùbá, tàbí kí wọ́n ṣe ẹ̀yìn, kí wọ́n ṣe ọmọ mi ò mọ ibi tí wọ́n ti ń ríṣu. Ẹlòmíì rò pọ̀ ń ka iṣu lókè.
Èmi náà sọ nígbà tí mo
Tẹlòmíì bá rí pàǹdọ̀rọ̀
mo sọ primary school, mo ní wọ́n ń kaṣu lókè.
Sẹ́mọ̀ irú yẹn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀. Tó ti yé yín, traditional máa ń fi ìdí àti ìtumọ̀ ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wa tá a ti là kọjá fi hàn wá.
Tó ẹ̀yin ará ilé, ọlọ́láyé báyìí náà ní bàbá ọ̀rọ̀ ẹ̀yin tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ìtàn, mo nífẹ̀ẹ́ sí ìtàn Yorùbá gidigidi. Ọlọ́kàn tí fún mi láàyè láti jókòó pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé wọ́n yìí wà, wọ́n yìí nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ yìí ṣe, wọ́n wà lójú ṣe nípa ọ̀rọ̀ ìtàn ni. Àǹfààní ńláńlá ni mo ní nígbà tí mo bá bàbá wa ìpàdé níbi ìpàdé àwọn TAMPAN àbí?
Bẹ́ẹ̀ni.
Níbi ìpàdé àwọn TAMPAN, inú mi dẹ̀ dùn. Ó ti fi hàn yín pé wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ àṣà àti ìṣe àti ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹni tẹ́ ń pẹ̀lú wọn fi sọ̀rọ̀ ńjọ́ náà kò tó ìṣẹ́jú 15. Ibẹ̀ náà dẹ̀ ti faramọ́ pé lónìí yìí o, àwọn máa wá sí orí ètò Ká Sálàyé, kó máa ṣàlàyé fẹ̀yìn ara ilé àwọn ẹ̀kọ́ téèyàn lè kọ́ nípa ọ̀rọ̀ àṣà àti ìṣe nípasẹ̀ eré orí ìtàgé. A ti gbọ́ bí eré orí ìtàgé ti bẹ̀rẹ̀, egungun ni. Ìgbà táwọn máa darapọ̀, àwọn òun wọ́n bá tàn yẹn lẹ̀ ní àwọn kò bá wọn lórí ọ̀rọ̀ elégungun dé. Ẹ jẹ́ ká wá so pọ̀ báyìí. Àwọn eré wọn ní pàtó ń kó láwùjọ. Ṣé àti wá pẹ̀lú ìgbésẹ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ṣé kìí ṣe pé ìtàn Yorùbá fẹ́ parun báyìí?
Kò lè parun. A sì ní àwọn èèyàn tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí. Sọ̀rọ̀ mi yé yín, ká fẹ́ ṣèyàwó nínú play, kéèyàn lọ gba èrè lọ́dọ̀ ìyá ẹ̀, tàbí kí ẹlòmíì tó yín báyìí kó má lọ ilé ọkọ, kẹ́ni tó máa fẹ́ sì máa wá sin gbà kó tó fẹ́. Ìyẹn náà wà lọ rẹpẹtẹ. Bójú ṣe ń là sí ní gbogbo ẹ̀ ń die off díẹ̀díẹ̀. Mo bímọ obìnrin mẹ́rin, mo dẹ̀ fẹ́ kó lọ ilé ọkọ, kó fẹ́ èèyàn gidi. Ní ìdílé àwọn míì, wọ́n ti fi hàn wípé àwọn ọmọ yìí láti fẹ́ ọmọ ẹ wo. Ó wà nínú Bíbélì náà tó jẹ́ pé ó dẹ̀ máa sin gbà, a máa sin bàbá ìyàwó ẹ̀, a máa sin ìyá ìyàwó ẹ̀, a máa gbégi bọ̀ lóko, á rẹrù ẹ̀ nítorí ọmọ yẹn. Òun àtọmọ yẹn á máa sọ̀rọ̀, a máa ní ìbálẹ̀ mi, ẹ̀kú iṣẹ́, òun á ṣe, òun á sanjọ́ fún irú yẹn.
Irú epo ṣíṣe àmọ́ irú iṣu bíbẹ, bá a ṣe ń bẹṣu, wọ́n ṣe ń ríṣu.
Ṣé ó tún kọ́ mọ́ yẹn bẹ̀ ṣu ni?
Àwa ẹ wò, mo máa ń ọmọ mi lọ location jọ kan, wọn ò rí ilẹ̀ pupa rí. Wọ́n ní, "Àdáàdì mi, ta ló kún gbogbo ilẹ̀ yìí náà?" Tó yẹ kán lè béèrè irú béèrè yẹn. Ń gbọ́ jẹ́ pé láti títì kan wọlé nìkan dẹ̀ wọlé, kan wọ mọ́tò kan lọ sùkúl kan. Ṣùgbọ́n gbà tán débẹ̀, wọ́n wá wò báyìí pé, "Ah, daddy mi, wo gbogbo ilẹ̀ yìí, ta ló kún gbogbo ilẹ̀ yìí ní kọ́ lọ?" Ah, ẹlòmíì lọ bu yẹ̀pẹ̀ yẹn báyìí, ó bù báyìí, ó bù báyìí.
Nígbà tí ó ṣe bí ara gẹ̀nẹ́.
Nígbà tí ó rí.
Nígbà kọ̀ọ̀kan tó dé ìpínlẹ̀ Èkó, ẹ bá ná pa títì láàárọ̀ kẹ́nẹ́nẹ́ àbí gẹ́nẹ́.
Sorry. So bó ṣe rí nìyẹn. Nígbà tẹ́lòmíì rí bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan, ó yà lẹ́nu. Ẹlòmíì wò ké báyìí, ó rí ẹ̀yìn kó wọ́n bẹ́ẹ̀ má jẹ́ ó jábọ́ lù ẹ́ lórí o.
Ọ̀rọ̀ ẹ jẹ́ ká wò báyìí bàbá, kí ni lákòótán máa fẹ́ kẹ́ ṣe báyìí? Ǹjẹ́ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀, ó nígbà kan tẹ́ kábàámọ̀ pé ẹ ṣeré ìyẹn lákọ̀ọ́kọ́, ẹ̀ṣẹ̀ yẹn lákọ̀ọ́kọ́? Ìkejì, ǹjẹ́ ó ní àwọn nǹkan kan tí ìjọba ń ṣe fún yín gẹ́gẹ́ bí eré eléré oríṣi ti ìbílẹ̀ tàbí tẹ́ ń retí pé kàn ṣe fún yín?
Mi ò lè sọ. Bẹ́ẹ̀ ni, à ń fẹ́ kíjọba kó bá wa lọ́wọ́ sí iṣẹ́ yìí. Ẹni tó bá ní àyà láti yáwó kó fi ṣe good production, kí wọ́n yá, kán dẹ̀ mọ́ bọ́n ṣe máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀. Ó wà ṣé ẹ rí ìsìn ilé mi ò tiẹ̀ tí mo fẹ́ lè lérè náà ò yé mi mọ́, nítorí láyé ìjọ́un mo ní mọ́tò tí mo fi ń lọ tọ̀, mo ní káà tí mo fi ń ṣe propaganda tí speaker wà lórí ẹ̀. Now mo dẹ̀ ti mọ̀ yìí pé iṣẹ́ tí mo bá ṣe ni máa jẹ. Mo láwọn òṣèré tí mo ń train tí wọ́n dẹ̀ ń bá mi ṣe, tó dàbí group mi, tó yẹ pé a máa tá a bá ti kúrò nírú Ìbàdàn, ó di Ìwó, a bá kúrò ní Ìwó, ó di Ẹdẹ, a bá kúrò lẹ́dẹ, ó dòṣogbo, a bá kúrò lóṣogbo, ó di Iléṣà, a kúrò Iléṣà, ó dọ̀fà. A lè wá kúrò lọ́fà ká tún gbà Kírun lọ. Gbogbo ibi tá a ti ń ṣeré yẹn, pósítà wa ti lọ bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé ìjọba yà ń bọ̀ níbí báyìí, ìjọba yà ń bọ̀ níbí báyìí. Tá a bá dẹ̀ máa ṣeré lálẹ́ ẹjọ́ yẹn, tá a bá máa parí eré báyìí, èrò máa pọ̀, inú wa dùn.
Èrò máa pọ̀.
Kò sẹ́ni máa control wa, àwa là ń control.
Kò sọ̀rọ̀ Security, kò sọ̀rọ̀ ààbò tí ò péye.
Àwa là ń control ara wa. Èmi ni máa control àwọn ọmọ group mi, mánéjà mi máa control wọn náà pẹ̀lú, máa dẹ̀ control àwọn ìyàwó mi.
Àwọn ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa tó mélòó báyìí?
Ara props wà ní obìnrin. Tẹ́ ẹ bá fẹ́ yàwó, ẹ lè rí oní travelling theatre kò níyàwó kan àbí méjì lòun ní. Ẹ mọ̀ pé ó parọ́ ni, kò tí ẹ̀ ní dáyìn lóhùn.
Ó dá mi pé ìyàwó máa tó 10.
Ta nìyẹn?
Ẹ̀yin ni.
Ẹ kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ ṣé ẹ̀yin lè tẹ̀lé mi lọ ní ìsìn kẹ́ lọ bá mi ṣeré kẹ́ lóṣù kan? Ọkọ yín á sọ̀rọ̀, bọ́kọ yín ò bá sọ̀rọ̀, màmá yín á sọ̀rọ̀, bàbá yín á sọ̀rọ̀.
Ìdí tẹ̀ fi máa ń fẹ́ obìnrin
Ìdí ẹ̀ nìyẹn. Ṣé kí n fẹ́ nìkan ṣe ìyálé nìkan tó ń dọ̀là kí n tó lọ mẹ́lòmíì?
Mo ti gbọ́ kinní kan lẹ́yìn ní eré orí ìtàgé pé ẹ máa ń ṣe, ẹ máa ń pawọ́dà, ẹ máa ń ṣe dán.
Ah, kì í ṣe dán, kì í ṣe idán. Bó la fẹ́ ṣe náà? Ẹni tó fẹ́ fi yín gbé odó, ó lágbára ẹ̀ ní.
Láti gbé e.
Láti gbé ní. Èmi ò ń gbédó, mi ì lágbára ẹ̀. Mi ò lè fi kíní iná tán fi ń ṣe kíní yẹn kí n máa fi pa ara mi. Mi ì ní skin yẹn.
Ẹ yára lé ẹ bàtà bá dáfàní àtúgbìyànjú láti gbé bàbá wa tán máa ráyè wá, torí wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé ọwọ́ wọn kún gidigidi. Wọ́n ti ń kàn sí mi nílẹ̀ agodo báyìí pé àkókò tó káwa máa lọ lé, ṣùgbọ́n ká fi léyìí ṣe ìlọ́kọ ní dáa, ká máa tá bá dúpẹ́ lọ́wọ́ bàbá, tá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé, ká máa gba èrè lẹ́nu bàbá láàrin ìṣẹ́jú kan wípé ẹ̀yin ará ilé, àdúpẹ́ tẹ́ wò wá, àwa tá gbọ́n wá náà àdúpẹ́. Bàbá bá dúpẹ́ làwà, kẹ́ bá gba ará ilé nímọ̀ràn, kẹ́ bá ṣàdúrà fún káṣàlàyé àtàrà ilé tó ń wò wá.
Ẹ ṣe rí, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá. Ìran wa ò ní sú yín wò. Àtẹ̀rẹ́ tó ti lọ àti tá a tún ṣẹ̀ṣẹ̀ ń ṣe, eléré orí ìtàgé ní gbogbo wa. Gbogbo wa la dẹ̀ ń falẹ̀ mọ́ iṣẹ́ wa. Báwa náà ṣe ń pa ìrònú yín rẹ́ nílé, Ẹ kọ́kọ́ gbà wípé gbogbo orúkọ tá à ń sọ nínú iṣẹ́ yìí, àròsọ ní o.
Àròsọ ni.
Àfi báyàn wí o, torí bẹ́ẹ̀yàn bá ṣe olè nínú ẹ̀ tán bá rí títí àná ọmọ olè yẹn ló ń lọ yìí, kì í ṣolè o, ó kàn ṣe gẹ́gẹ́ bí storyline ṣe lọ ni. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ túbọ̀ máa ràn wá lọ́wọ́, kẹ́yìn náà máa rí wa. Ẹni tó bá ní owó tó bá gbé ilẹ̀ fún wa ṣeré tó dáa ní tó tiẹ̀ ti ń wọnú social media, wọnú gbá, wọnú àwòsàn, ó ti lérè dáadáa. Ṣùgbọ́n kẹlẹ́dẹ̀ tó dọ̀yọ̀, ariwo á pọ̀. Kéèyàn tó lè ṣe good production, owó ni. Béèyàn bá dẹ̀rẹ̀ níran lọ́wọ́, ọ̀la kì í
Là bàbá kì í yá.
Kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀. Ìdí ẹ̀ nìyẹn. Ẹ rí i pé mo sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Owó ni.
Kẹ̀kẹ́ ìrere.
Ní ọ̀dọ̀ ọ̀gá mi, ó ra owó ẹyọ tó ga tó báyìí.
Ṣé wọ́n yọ lẹ́ nọ́ngbà náà ni?
Mm-mm, owó ẹyọ ni wọ́n fi ń ṣe nǹkan bí ọdẹ. Ìwọ tó bá ti débẹ̀ tán, bá ti mú ẹ tán, bá ti wọ̀n ẹ báyìí, tán bá ti ní ọdẹ ní ẹ, àwọn ẹ télọ̀ aránṣọ ọdẹ fún ẹ, ìwọ ló máa lọ costume ẹ, ló dẹ̀ máa ṣe tó máa bá yàn lẹ́rù, bóyá dúdú ló fẹ́, bóyá pupa ló fẹ́. Ṣé èèyàn kan lè kówó ẹyọ ní ìsìn kó ga tó báyìí? Wọn ò dẹ̀ gbọ́dọ̀ jí, wọn ò ń jí. Yàrá ẹ̀bí yàrá mẹ́ta náà fi kó costumes. Bẹ́ẹ̀ légúngún, bẹ́ẹ̀ ni gẹ̀lẹ̀dẹ́, bẹ́ẹ̀ ni nǹkan kan, gbogbo wọn òòṣà wọn yẹn ló wà níbẹ̀. So nítorí náà, ìran wa ò ní sú yín. Ẹ máa wò wá, kẹ́ máa ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, àtún ayé gbogbo wa ṣe o.
Àmín. Bàbá, ẹ ṣé púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Àjíǹde ara máa jẹ yín. Ẹ ṣé púpọ̀. A máa rí yín bá fún rere, fún ọlá, fún ọrọ̀ láṣẹ Elédùmarè. Ẹ̀yin ará ilé, àní jù báyìí lórí ètò Ká Sálàyé lónìí tí a mú bàbá wa wá sórí ètò nípa kíni ibi tí eré tíátà ti bẹ̀rẹ̀, Alárìnjó. Títí ọjọ́ mi ìtàn bá mi pàdé lórí ètò Ká Sálàyé, èmi Adéjọkẹ́ mò ń dágbére, mi wá ní lọ bí kọ̀ǹkọ̀ tó lọ sísàlẹ̀ odò tí ò padà o. Ire àtayọ̀ láti máa fi ríra. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.